Hello, bro Èjìrẹ́. Láàárín àwọn aṣọ́nà ìjọ wa, ìyẹn àwọn ushers, ó lè ní ẹ́. Yes, I put it to you, ó lè ní ẹ́. Mo mọ tí mo ó yẹ ó mà ti kọ́ọ̀tù mọ́ mi létí.
Landlord. Olúwa ló nílẹ̀, àwa la nílé orí ẹ̀.
Oh God.
Olúwa ló nílẹ̀, àwa la nílé orí ẹ̀. Landlord. Olúwa ló nílẹ̀.
Ah, sorry o. Ah, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, sorry, sorry. Ah, sorry sir o. Ah, ẹ pẹ̀lẹ́ sir. Ẹ mo ti sọ mọ́mọ́ iná, mo ní pé ẹ máa kó òkúta ẹ kúrò bí. Ẹ délé kí n gbọ́rọ̀, kí n gbọ́rọ̀. Ah, ẹ pẹ̀lẹ́ sir. Ṣé ẹ̀ ń Dubai? Ẹ pẹ̀lẹ́ sir, sorry sir. Ẹ pẹ̀lẹ́. Ọ̀tọ̀ làwọn tí mo pè é. First time mo máa rẹ́yìn lélẹ́yìí. Ẹ pẹ̀lẹ́ pẹ̀lú slogan wa tẹ́ ẹ tiẹ̀ lò wọlé yẹn, mo ti mọ̀ pé landlord community náà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ pẹ̀lẹ́. Bàbá ẹlẹ́rọ̀ dà.
Ọkùn wa.
Bàbá Àkàndé dà.
Ìwọ náà lọ̀rẹ́ wa.
Ìyá, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ kú iṣẹ́ Ọlọ́run.
Láti rí yín.
Inú tiwa náà dẹ̀ dùn.
Dúpẹ́. God bless you.
Àmín o.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Orúkọ tèmi ni Jericho. Bá Jericho. Mo mọ̀ pé ẹ̀ẹ́dẹ̀ tí wọ́n máa gbọ́ Jericho, Jericho, odi Jericho.
Odi Jericho tó wó.
Bẹ́ẹ̀ni. Èmi ni máa ń wó pààyàn o. Ẹ má jẹ́ ń wó pààyàn o.
Bẹ́ẹ̀ni sà. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ káwọ́ sà. Ẹ ṣeun. Ẹ pẹ̀lẹ́ sà.
Lákọ̀ọ́kọ́, mo júbà àwọn tó láyé, mo júbà àwọn tó lọ́run pẹ̀lú, mo tún júbà àwọn alálẹ̀ ẹlẹ̀.
Mo tí ẹ̀ sálálẹ̀ ń bí ilẹ̀ mímọ́ ni mo do bí.
Mo júbà Ọlọ́run tó wà lórí òkè.
Praise God.
Hallelujah.
Ẹ ṣé sà. Ẹ ṣé sà.
Ohun tá a bá wá bíbá yìí tó bá lọ bó ṣe yẹ kó lọ, á jẹ́ pé ògo ni f'Olúwa. Àmọ́ tí ò bá lọ bó ṣe yẹ kó lọ, a máa padà júbà ehoro mi báyìí ní èyí.
Á tiẹ̀ lọ.
So á better kẹ́ cooperate pẹ̀lú wa.
Yes, sir.
Orúkọ tèmi ni Agbábíàká Amúwọ̀ Ọ̀dọ̀fin, aka Ṣàngó ráà.
Ah, sorry o.
Ẹ má bẹ̀rù. Iná ò tí lè jáde báyìí. Tí n bá ilé ju ẹsẹ̀ mọ́lẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, ìgbà yẹn iná máa jáde. Mo ti ń bínú nìyẹn. Bàbá Jẹ́ríkò, ẹ bá wọn sọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́ sà, inú mi dùn láti rí yín. Ẹ pẹ̀lẹ́.
That's very good.
Orúkọ tèmi náà ni àgbà nínú àwọn wòlíì, ẹni tí Ọlọ́run ń lò lórí òkè yìí. Hallelujah.
Hallelujah.
Ẹ ra sà. Yes sir.
Now, community ló rán wa wá ń bí.
Bẹ́ẹ̀ni sà.
Bàbá ẹlẹ́rọ tẹ̀dẹ̀ béèrè lẹ́ẹ̀kan yẹn.
Bẹ́ẹ̀ni.
A bẹ̀ wọ́n, a ní kó tẹ̀lé wa wá. Ṣùgbọ́n nítorí pé wọ́n ti fi wá sí ìsọ̀rí ní community, ọ̀hún nílé tẹ̀lé wa. N tó fà á nìyẹn. Now, community fẹ́ ṣe wedding, ìyẹn ìgbéyàwó fọmọ baálẹ̀.
Ẹ fi Jésù lẹ̀, ẹ fà Jésù lẹ̀.
Ẹgbẹ́ ohun tó ń bá yín sọ náà.
Ẹ fàgbélébùlẹ̀, ti fẹ́ wọ́ àgbélébù wọn mi lára. Ẹ̀yin náà jẹ́ àjọ gbọ̀n.
Bàbá Jẹ́ríkò, màá dáná síyàn lẹ́nu. Àlẹ́ ní sùúrù, dáná sèyàn
Kí ló dé, ṣe wá jà ní? Kí ló dé?
Àwa jà ń bí. Ẹ ní sùúrù. Community fẹ́ ṣe ìgbéyàwó fọmọ baálẹ̀, ìgbéyàwó kẹta, ó ti ṣe kìíní, ó ti ṣe kejì, ẹlẹ́kẹta ìtàkà ṣe fún.
Same person.
Same person ni. Ìyẹn ò sọ̀rọ̀ tèmi. Káfí sójú kan. Now, unit by unit lọ pín wá sí.
Ẹ jọ, ẹ sọ fún àwọn bàbá Ṣàngó ìkan.
Ẹ̀ẹ́dẹ̀ tẹ́sílẹ̀ kẹgbọ́n tó ń bá yín sọ owó tí bẹ́ẹ̀ tẹ̀yìn kan náà.
Ẹ̀yin náà jẹ́ àjọ tẹ́tí kájọ gbọ́. Kí lẹ̀ ń wá káàkiri níbi àpótí ọrẹ?
Bàbá Jẹ́ríkò, ẹ bá wọn sọ̀rọ̀ náà.
Bá Ṣàngó, ní sùúrù. Kí ló dé?
Ẹ jẹ́ n ṣàlàyé tán. Máa dáná sun yàn lẹ́nu. Now, community fẹ́ ra màálù méje fún ìgbéyàwó ọmọ baálẹ̀ yìí. Wọ́n dẹ̀ sọ pé unit by unit, a máa ra màálù ẹyọ kọ̀ọ̀kan. Unit tiwa dẹ̀ rè, èmi bá Ṣàngó àtẹ̀yìn. Èmi àti bàbá Ṣàngó á sì ti parúpọ̀. A ní wípé a máa jọ ra okùn. Ẹ̀yin dẹ̀ rè, ẹ̀ wá ra màálù. Kò jù bẹ́ẹ̀ lọ, tó gbé wa wá nìyẹn. That's all.
Sorry o, mi ò rí àgbékalẹ̀ brain process dáadáa. Sorry. Kò yé mi, ọ̀rọ̀ yẹn ò yé mi. Ẹ jọ̀ọ́ bá mi tún.
Báyà torí mo fẹ́ gbà sọ, ẹ̀yin ẹ fi Yorùbá ṣàlàyé fún wọn.
Kí ló dé tó ń ranjú mọ́ mi báyìí? Ṣé ẹ fẹ́ jà ni?
Ṣé o kì í ṣọmọ Yorùbá ni?
Ẹ ṣé mo sọ̀nà kó ànámbì ni? Ṣé bí Yorùbá ni mò ń sọ yìí?
A sọ pé èmi àti bàbá Jẹ́ríkò a ti fohùn sọ̀hùn pé a máa ra okùn kí wọ́n dẹ̀ ra màálù. Kí ló lẹ́nu yẹn láti gbọ́?
Ah, ok, pé ẹ̀yin máa ra okùn, èmi á ra Oh, clap for Jesus.
màálù.
Clap for Jesus. Ẹ jẹ́ pàtẹ́wọ́, ẹ jẹ́ pàtẹ́wọ́. Ṣé rí ibi tí wọ́n yẹ ká ti bá ọgbọ́n, tá a bá bá àgọ̀ ń bẹ̀, ó máa ń dùn yín lọ́pọ̀lọpọ̀. Táwọn ọmọ yín gan bá ní àgbékalẹ̀ láàárín àwọn ọmọ, ó yẹ kẹ́ ẹ lọ pa wọ́n ni. Ṣé ẹ get? Because báwo ni irú àgbékalẹ̀ burúkú wo nígbà tẹ́ ní community ní pé ká ra màálù, tẹ́ wá ní ẹ̀yin máa ra okùn, kẹ́mi gbé màálù lẹ̀? Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Bàbá Jẹ́ríkò, Bàbá Jẹ́ríkò, Bàbá Jẹ́ríkò, ṣé wọn kẹ́ bàbá lẹ́yìn tó sọ fún wa kí bàbá wèrè ní máa yìí? Ṣé wọ́n sọ fún wa máa dáná sun máa yín bíbá ẹlẹ́ni?
Kí ló ń sọ? Ẹ̀yin kí lẹ̀ ń sọ? Nígbà tó wọ́n
Gba Jẹ́ríkò, gba Jẹ́ríkò.
Alẹ́ ní sùúrù.
Nígbà tẹ kẹsẹ̀ lẹ́sẹ̀ tẹ wá wọlé tẹlẹkùn, bóyá ẹ ti ṣe àṣeyọrí kan nìyẹn pé ẹ fẹ́ ra okùn, àṣeyọrí kan nìyẹn.
Ọkùnrin kan ṣọkọ nítorí yẹ kó béèrè ni àwọn béèrè.
Irú òkun wo ni jàre?
Wọ́n máa ra okùn tó máa fi fà, ìyí tó máa fi pa, ẹni máa fà, àtọ́njẹ àtọ́mi tó máa mú, àwa ìyá máa sanwó ẹ̀.
Èló náà ń tọkùn?
Okùn Haúsá ó máa wọ̀n.
Èló náà ń tọkùn?
25.
25. Èló náà ń ta màálù?
Ṣé àwa ló máa bèrè yẹn lọ́wọ́ ẹ̀? O lè lọ ṣe findings ẹ̀ fúnra ẹ̀.
Wọ́n ń ta màálù 150,000, 200,000, 250,000. Ẹ̀yin á jẹ́ ra okùn 25. Ẹ gbé pọ̀, ẹ tún ṣe ẹ jẹ́ ṣe ẹ jẹ́ ṣe ẹ jẹ́ ṣe ẹ. Jẹ́ríkò yín àti Jẹ́ríkò Ìṣàngó yín, ẹ lágbára lórí mi ní community. Ẹ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ń sìn lórúkọ Olúwa, ẹ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ń sìn.
Bá Jẹ́ríkò.
Iná máa jáde. Kí n lẹ́sẹ̀ lẹ́fù yẹn.
Arababa ṣe ń dèrè bọ̀bọ̀ ṣe ń gbọ́dọ̀ bọ̀bọ̀. Bóyá kí wá ṣe lápá mi.